Kàyéfì kì í tán lọ́rọ̀ Ọlọ́run o. Kàyéfì kan tó lélẹ̀ o. A ti rí Maria ẹlẹ́ẹ̀kejì. Níbo la ti rí Maria ẹlẹ́ẹ̀kejì? Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà náà ni ìlú Ìlọrin la ti rí Maria ẹlẹ́ẹ̀kejì, níbi tí arábìnrin kan, Toibat Abubakar, tó jẹ́ ìyàwó Alhaji Saliu Abubakar. Arábìnrin ní òun ò ní ìbálòpọ̀, òun ò mọ bóun ṣe lóyún láì ní ìbálòpọ̀, ó sì fi ìbálòpọ̀ ń bí ọmọ. Eléyìí tèmi wá sọ wípé bóyá òun ni Maria ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ bí Jésù ẹlẹ́ẹ̀kejì. Kàyéfì ni lọ́dọ̀ tèmi. Mo mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lọ́dọ̀ tẹ̀yin náà. Ìdí ni pé ẹ máa wò pé kò sábà sẹ́ni tí ó lè bímọ láìsí ìdàpọ̀ ọkùnrin àti obìnrin nínú ẹ̀. Ó jẹ́ kàyéfì. Níbo lọ̀rọ̀ yìí ti wáyé? Ìlú Ìlọrin ló ti wáyé gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ó wáyé nílé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan níbi tárábìnrin ti sọ wípé kílẹ̀ ẹjọ́ túgbéyàwó òun àti ọkọ nǹka, torí pé òun ò mọ bóun ṣe lóyún fún un tóun fi bímọ fún un. Ìgbà tó ń sọ̀rọ̀, ó nígbà tó ń padà, arákùnrin yìí ó sọ pé òun fẹ́ fẹ́ òun, òun lòun ò lè fẹ́ torí pé òun ò nífẹ̀ẹ́. So pé máa yẹn máa wá lérí mọ́ òun pé ìwọ èmi náà ló sì padà máa fẹ́. Ìgbà tó dọjọ́ kan, arákùnrin wa sọ fún òun wípé sóun mọ̀ pé òun ti lóyún ni. Ìgbà tó ń dẹ̀ máa wò lóòótọ́, òun bẹ̀rẹ̀ sí ní rí àpẹẹrẹ táwọn olóyún máa ń rí pé òun mà ti lóyún lóòótọ́, how manage, báwo ló yẹ wáyé, nǹkan nǹkan ọ̀dà, sójú oorun ló ti lóyún ni, sójú àlá ló ti lóyún ni. Ìyẹn jẹ́ kàyéfì fún gbogbo àwọn èèyàn tó wà nílé ẹjọ́ náà. Ìgbà tí màá yẹn máa sọ̀rọ̀ ní tiẹ̀, Ọ̀gbẹ́ni Saliu Abubakar, ó ní irọ́ larábìnrin yìí ń pa. Ọmọ bó ṣe lóyún, òótọ́ ni pé ìgbà táwọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ògún láàrin ara wọn, àwọn sọ pé ọ̀ràn Ògún, Ọ̀ràngún, Ọ̀ràngún àga, Ọ̀ràngún ilé ìlà, ọ̀rọ̀ Ògún láàrin àwọn méjèèjì. Ìgbà tó ń dẹnu kọ́ pé òun fẹ́ fẹ́, ó lóun ò lè fẹ́ òun, nǹkan nǹkan. Ṣùgbọ́n nígbà tó ń mẹ́nu lélẹ̀, ṣé Yorùbá ní kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún. Ńgbà tó ń ọ̀dánu dúró, tó ń tẹnu mọ́ ní gbogbo ìgbà, lọ̀rọ̀ àwọn méjèèjì wọ̀. Òun ní gbogbo eléyìí tó ń sọ wípé òun ọ̀mọ̀ ìgbà tó ń ní ìbálòpọ̀ òun, pé àwọn jọ máa ń ní ìbálòpọ̀ dáadáa tí Ọlọ́run sì fi ọmọ kan sí àárín àwọn. Ṣùgbọ́n arábìnrin yìí lópin gbogbo ẹ̀, ó ní ibi tí wù kó jẹ́, òun ò fẹ́ ọkọ mọ́, kí ilé ẹjọ́ kó tú àwọn ká. And again, kán bò ń sọ fún ọkọ òun kó máa fóònù ní 10 10,000 naira lọ́sẹ̀, owó oúnjẹ ọmọ. Ẹ̀rín pẹ̀yìn náà, kó máa gbìyànjú láti tọ́jú ọmọ tó ń bí fún. Eléyìí tó wà most important ń bẹ̀, eléyìí tó attract mi ń bẹ̀, ò ní wípé mo lóyún láìsí ìbálòpọ̀. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa pé kí ni máa ń ṣàwọn obìnrin náà, tàbí kí ni máa ń ṣàwọn èèyàn náà? A máa sọ nǹkan tí ò real, nǹkan tí ò lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni àwọn ìjọba wa sọ fún àgbà kan pé ejò gbé owó mì, ìnàkí gbówó mì, àwọn nǹkan tí ò real. Ọjọ́ wo wá ní owó di dùndún? Ọjọ́ wo ni owó di ẹyin tẹ́jọ́ ń rọ mì tí nàkí ń gbé mì? So now, ìgbà tí èèyàn bá sọ pé òun bímọ láìsí ìbálòpọ̀ níbẹ̀, a ti máa mọ̀ wípé ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ àgọ̀ gbáà ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé arábìnrin ọ̀hún ò rò ó kó tó sọ, kò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ gan, lélẹ̀ tí ò ní túmọ̀ rárá. Nké ni ilé ẹjọ́ sọ? Ilé ẹjọ́ sọ wípé káwọn méjèèjì ọmọ lọ ná, wọ́n sún ìgbẹ́jọ́ wọn síwájú tán máa padà wá. Wọ́n ó tú wọn ká o, wọn ò ní tú wọn ká o, wọ́n nìkan lọ ilé kan lọ ṣàtúntò láàrin ara wọn. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé tẹ́ bá délé ẹjọ́, tẹ́ bá sọ pé kò sí ìfẹ́ nínú ẹ̀ mọ́, ilé ẹjọ́ ò kì í fagídí sòyàn papọ̀. Arábìnrin ti sọ pé òun ò nífẹ̀ẹ́ ọkùnrin yẹn láti lẹ̀, òun ò dẹ̀ nífẹ̀ẹ́ náà ní ìsín, bíi tìpátìkúùkù ló fà á tóun fi fẹ́. Well, àkàndá ọ̀rọ̀ Awíkonko, ntójú rí ńlá ní kẹnu ó wí. Bó ṣe jẹ́ kàyéfì sí mi, ó ṣeé ṣe kó má jẹ́ kàyéfì fẹ́yìn. Bóyá ẹ̀yin náà ti rí rí, bóyá ẹ ti bá pàdé rí, bóyá ẹ ti ṣalábàárìn rẹ̀, bóyá ẹ ti ṣalábàápàdé rẹ̀ níbi tí obìnrin ti máa ń lóyún láìsí ìbálòpọ̀, tóbìnrin sì máa ń fi irú oyún bẹ́ẹ̀ bímọ láìsí ìbálòpọ̀. Àwọn kan sọ pé wọ́n máa ń bá àyàn lò pọ̀ lójú oorun, wọ́n sọ pé wọ́n máa ń bá àyàn lò pọ̀ lójú àlá. Well, ó possible, ṣùgbọ́n kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó máa dé ojú ayé. Ntárábìnrin gbìyànjú láti sọ fún wa ni wípé ojú àlá ni ọkùnrin tí máa ń bò ní àjọṣepọ̀. Béèyàn bá ṣe, kò lè real lójú ayé. And again, béèyàn bá ṣe lójú àlá gan, tó bá sọ pé ó real lójú ayé, kò sọ́kùnrin tó lè gbàrú ẹ̀ nìkan sọ pé tó máa gbàgbọ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run ṣàánú gbogbo wa.
MDT Clearing Freight and Logistics.
Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹjọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Báfẹ́mi International Limited, wọ́n ti kóre dé, wọ́n ti Káyọ̀dé, wọ́n ralẹ̀, wọ́n ń talẹ̀, wọ́n bá ní kọ́lé, màgòmágó kò sí lọ́rọ̀ wọn. Báfẹ́mi International ní bàbá.
Bafem International Limited, ọ̀gá nìkan lókùtà, ọ̀gá ni yọ̀lẹ́pẹ̀, ọ̀gá lalágbá àlágbó eégún. Tá a bá ń sọ̀rọ̀ nípa kábániralẹ̀, kábánikọ́lé, kó dúró rente, kó dàbí ààfin ọba, àràbà lọ̀gá. Bafem International ló kájú ẹ̀. Bó jẹ́ land survey, Bafem International ní ẹ kàn sí. Ojúlówó real estate consultant, aṣíwájú ni wọ́n nínú real estate developer. Residential real estate lẹ́yìn fẹ́, bó sì jẹ́ lè ṣe ńlá lẹ́fẹ́ kọ́, ibikíbi tẹ́ ẹ fẹ́ ilẹ̀ sí ni ẹ sọ fún Bafem International. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Má fowó ránṣẹ́ sí ọ̀rẹ́ kọ́ bá òra lẹ̀ bá ọ kọ́lé, kó wá padà dẹjọ́, kó di wàhálà, kó dogun dọdẹ. Mo fọwọ́ wọn sọ yàkà. Ìfọ̀kànbalẹ̀ ń bẹ lórí ilẹ̀ tàbí ilé tẹ́ bá rà lọ́wọ́ Bafem. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àmójú ẹ̀rọ tó pójú owó ni wọ́n. Agbaṣẹ́ṣe tún ni wọ́n lọ́dọ̀ ìjọba. Kàn sí Bafem International kó o bá wọn dòwò àṣejèrè pọ̀. Wọ́n wà ní Road 2, Ìkọ̀tà Shopping Complex, VGC, Lekki, Ajah, Lagos. Wẹ́bsáìtì wọn ni www.bafeminternationallimited.com.ng. Ẹ̀ ló Bafem, afẹ́ ra ilẹ̀, afẹ́kẹ́ ẹ̀ bá wa kọ́lé wa, +234 806 753 9844, +234 806 753 9844. Bákan náà ní àjọ ẹlẹ́yinjú àánú tí Ọ̀túnba Sọfíọ́ Fẹ́mi Àyàndìran Àyànwá, aláṣẹ Báfẹ́mi International, gbé kalẹ̀, ìyẹn Báfẹ́mi Charity Foundation, níbi tí wọ́n ti ń ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, àwọn arúgbó, àwọn ọmọ òrukàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogúnlọ́gọ̀ èèyàn ló ti jàǹfààní ẹ̀, wọ́n sì tún ń gbìyànjú láti ṣe sí i. Ọ̀túnba Fẹ́mi Àyàndìran ẹlẹ́yinjú àánú, ó ní ẹni tí ò bá sí agbèrè ò lè rí àwọn tán, bẹ́ẹ̀ lèèyàn tí ọ̀bẹ̀wò ò lè dá ọkọ̀ sẹ́mọ̀, ẹni òjìyàrí ò lè mọ iye ọ̀rọ̀ láéláé, bẹ́ẹ̀ lẹni ebi ọ̀parí ò lè mọ iye ayọ̀. Àyànwó àánú ti jìṣẹ́ jìyàrí lọ́jẹ́ kó lómi àánú lójú. Plọ̀tì ilẹ̀ 10 ní Báfẹ́mu ti yà sọ́tọ̀ gédéǹgbé láti kọ́lé ìtọ́jú ọmọ aláìníyá, aláìní baba sí. Ẹ o, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Àjẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni tó ní lọ́kàn láti ṣiṣẹ́ àánú, iṣẹ́ ìrànwọ́ pẹ̀lú Ọ̀túnba Fẹ́mi Àyàndìran láti jọ mú iṣẹ́ àtòsí dínkù, ẹ kàn sí wọn lórí +234 806 753 9844, +234 806 753 9844. Bafem Charity Foundation, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ, tọ́jú rẹ̀.
Èdè àti àṣà Yorùbá ò ní parun. Ẹ make sure pé ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Awikonko Live. Orílẹ̀-èdè wa ò ní dàrú o. Ayọ̀ àti ìdùnnú kò fi lè wá sí ibùgbé, làálàá kó tán lọ́rọ̀ wa, kó lọ́ọ́ mú ìgbé ayé ìdẹ̀rùn kò mú wá kankan. Orílẹ̀-èdè Nàìjíríà yóò dùn, yóò dá, yóò ṣe é gbé fún gbogbo wa. Bí lóòdùn tó di òrójú, kò síbi tá àti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ń wọ́n lọ lónìí, ń ó tún padà wá lágbára Ọlọ́run. Títí ìgbà náà, ẹ má ṣe tí n ò ní ṣe, ẹ má jà o, ẹ má fàjàngbọ̀n, ẹ sì má dà lóru.